Ó ní bá mi, ìyá mi, kí ló ṣe tẹ̀yìn olówó rí? Kí ló ṣe tẹ̀yìn ò ní owó rí? Bẹ́ẹ̀ ni kò mọ̀ nǹkan mọ́ láì dáa. Ara àwọn ẹlẹgbẹ́ wa, omi ò gbé mọ́tò bàbá rẹ̀ wá yunifásitì. Òun rò pẹ́sẹ̀ ni. Ẹ dákun, kí ló ṣe tẹ̀yìn ò fi lówó? Ìwò jáde ẹlẹgbẹ́ rẹ̀ mi wá yunifásitì ayé tíṣà ti ń lọ. Omi lè gbé mọ́tò ya rẹ̀ mọ́ ló ń lépo tán o. Ńgbádùn kan ọwọ́ àrípò òun ní kò wọ́n tó rí mọ́tò. Mọ́gìrìbì sì bá àwọn yunifásitì lórí pé àwọn wá mọ́tò. Àwọn ìyá àti bàbá wa wọra wọn wá sunkún. Aládùúgbò wa pé tó kí ló dé, kí ló dé, ẹnìkan ò sì rẹ́ra yín. Wọ́n wá pẹ́ kí wọ́n tó jẹ́wọ́. Nítorí ọmọ yìí wí ni. Ẹ dákun, kí ló ṣe sẹ́yìn olórí náà? Kí ló tẹ̀ lówó? Kọ̀ mọ́lá yìí dáa. Wọ́n sọ̀rọ̀ pé abẹ́ ẹsẹ̀ Ọlọ́run ni.
فضلنا على كثير من عباده المؤمنين.
وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء.
وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء.
Múrí náà ń wí bẹ́ẹ̀ lálẹ́ yìí. Múrí àgàgà náà ń wí bẹ́ẹ̀ lálẹ́ yìí. Inna haza lahuwa al-fadlul mubin.
إن هذا لهو الفضل المبين.
وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
Àwọn àjọ tiẹ̀ náà ní. حتى إذا أتوا على وادي النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان جنوده وهم لا يشعرون.
حتى إذا أتوا على وادي النمل قالت النملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ẹ ṣeun bẹ́ẹ̀ dákẹ́. Ọlọ́run ní sọ̀rọ̀ lọ. فتبسم ضاحكا من قولها وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه.
فتبسم ضاحكا من قولها فقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي
Ọlọ́run àti àwa dúpẹ́ ni kò sí wàásù kankan, àwọn wáàsí ni. Wàhálà wàlẹ̀ وأن أعمل صالحا ترضاه.
وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Ọlọ́run tó gba gbogbo bó ti ń ṣe yìí, Ọlọ́run ó yọ́nú sí fún ọ. وتفكر طيرا فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين قال لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو ليأتيني بسلطان مبين.
وتفقد طيرا الحمد لله
Nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n Ọlọ́run àdúgbẹ́ fún Ọlọ́run tó ṣe pé
الذي فضلنا.
ọ̀dà wa lọ́la ọ̀jẹ̀ tí wọ́n ó gbé. Bàbá wa Yakubu, Ọlọ́run ọ̀jẹ̀ tí yín ó gbé.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ọlọ́run ọ̀jẹ̀ tí yín ó gbé rárá. Ẹbí máa ẹ̀rọ máa bí ọmọ tí sọni ló kọ́ rè òun lè wá bí ọmọ tí fini hàn sáyé bàbá wa Yakubu òun lè wá bí. Tani bàbá rẹ̀ rí kálukú ní ọmọ náwó wọ́n béèrè bàbá ọmọ mi. Mọ̀ náwó sí mi o, Ọlọ́run bá jẹjẹ o. Bọ́lọ́pàá ti ń wọlé bọ́ tààrà dé ẹ jọ ẹ ká sọ́sà ẹ láti state CID. Bàbá ní ẹ̀hẹ́n Nígbà wọn láti state CID, bàbá gan ti mọ̀ pé ó ọmọ àdánwò yìí tuntun lọ́ọ́ fọwọ́ rù.
La ilaha illallah.
Ẹ jọ, ẹ̀yin ni dáàdi, èmi rẹ̀ǹtì ilé nìyí ni wíńdò bá bẹ́ẹ̀ nu lọ́ọ̀kan. Bá a bá ṣe mú rí bẹ́ẹ̀, bàbá wa Yakubu kò sí tẹ́ fẹ́ ṣe láyé ayé ọmọ àwọ̀ ọmọ yín lágé àwọn bàbá ẹ̀ náà nù ni. Ọlọ́run tó wá ṣe lólè yìí fún yín, ọlá lọ́dà yín o, bẹ́ẹ̀ yín ti ń dúpẹ́ lálẹ́ yìí, múrí náà wá ń dúpẹ́ lálẹ́ yìí.
ولقد آتينا داود وسليمان علما.
Walakad atayna Dauda wa Sulaimana ilma. A fún wọn lọ́la, a sì fún wọn nímọ̀, ìmọ̀ ni múrí náà yìí. Bẹ́ẹ̀ yẹn kẹjú tiẹ̀ lọ́bọ́lọ́mọ ọ̀ràn ṣẹ́kù ní jíṣẹ́. Bó sì gba lásìbíkà mú kálukọ́ mọ̀ pé àbá àmọ̀dé ta ní sọ̀rọ̀, àbá àmọ̀dé tiẹ̀ kọ́, èmi lè wo Arsenal o, wọ́n làwọn àti Liverpool ní gbógi lónìí.
Allah. Ah ah.
Ẹni ara kálukú sí ni kálukú jíṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ẹni àní kálukú ọ̀tẹ̀lé láyé ní ọ̀tẹ̀lé. Ẹ̀rí ẹ ògbà tí ń sọ̀rọ̀ àwọn ìyá yìí, ó ní wọ́n ti máa tẹ̀lé òun kinu. Ọlọ́run tó ṣe báwọn ọpẹ́ lẹ̀ ń dúlálẹ̀ yìí. Èmi náà tí mo wá dáńgbà àbá àwọn ní ń bọ̀, àbá àwọn ní ń bọ̀, èmi náà wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni.
Ọpẹ́ ni. Alhamdulillah.
Pé ńlọrin ta ló dé èèyàn lára Buhari njọ́ títí ṣe subhana alikinaki mo gbẹ lọ mo rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ agaka.
Ọ̀gá gbogbo ajá náà sì.
Ta ló dé èèyàn lára yín gan àbá ẹ̀ la agaka.
Ọ̀rọ̀ yìí sùn gbogbo ajá náà sì.
Bàbá láti dagaka kó ń béèrè agaka.
Agaka.
Ó parí. Wa khairu nasi man taraka aljawaba, ẹni olóore jùlọ ayé lẹ́nu tó fèsì ilẹ̀ fáwọn ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ máa fọ. Mi bá ń ṣe 419 ní àwa náà nílé wáyìn. Mi bá ń gérí èèyàn ní ànílé àti èmi bá ní àbá rárá. Àpè ń pè mí kọ́. Ń bọ̀ lọ́wọ́ wá síbẹ̀ kí ni ní dúpẹ́ sí. Ní máa ń ṣe wá sí ẹjọ́ yàn kẹ́ ẹ tó lówó, ẹ kẹ̀yìn sọ́lọ́hún kẹ́ ẹ tó lówó, ẹ bá lówó tán ẹ kọjú sọ́lọ́hún. Ẹ máa pé ọmọ kéwù mi ni. Bá a bá kọ́gọ́rùn ọmọ kéwù jọ, wọ́n ò rí wéèrè, wọ́n rẹ̀ sínwín. Àwọn èyí tí wíwí kúwìí ayé lónìí, àwọn ẹ̀sìnwín àwọn ọmọ kéwù àwọn àfa àtọkọ wọn ni.
ولقد
Àwọn tó kọ́ wọn èyí sáfà káàfà, àwọn wọn ya wèrè. Àrínú àdìsí ànábì, àrínú àlùkùránì ọba ọ̀rọ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwa gbọ́ lẹ́nu gbogbo àwọn bàbá bàbá tó lọ ayé lọ àtàwọn tó ṣẹ́kù táwa ń gbọ́ kí láyé lónìí. Ọlọ́run la wá dá Dáúdà àti Sùlẹ́mánà adáwọn lọ́la, àwọn náà wá ń pè bàbá ẹlẹ́hà, àwọn náà wá ń pè wọ Ọlọ́run, ìwọ Ọlọ́run,
Alhamdulillahi
ìwọ Ọlọ́run àdúgbẹ́ àyíkí sínú.
alladhi faddalana ala kathirin min ibadil mu'minina.
Ọlọ́run jọ dáa fún àyíkí yá àjọ wà pẹ̀lú àfa wa lánàá ni. Àwọn ní alhamdulillahi alladhi faddalana, ètí ọpẹ́ tí bàbá wa Yakubu ń dúró lálẹ́ yìí nù ni lérí àfa Murtala Gaka. Àfa Murtala Gaka náà wá ń dúpẹ́ lérí ara tiẹ̀ náà pé òun lọ rí, òun bọ̀ rí, òun sì ráwọn èèyàn yéèyàn jókòó tì òun.
Alhamdulillah. Alhamdulillah.
Gbogbo bí tí n bá ń lọ, èmi kọ́ báwọn obìnrin bá ti wà irú àwọn ìyá báyìí máa ní ọ parí ìpẹ́ nìkan ò lè ká mọ́. Àwọn alájà ni ti ń wọ̀ lóòkan, bí wọ́n ti ń wọ̀ lóòkan ni àrà tó bá wù ọ́ máa dá.
Allah.
Àbá mórí wá ń pé alhamdulillahi alladhi faddalana ala kathirin.
Ala kathirin min ibadil mu'minin.
Ọlọ́run adúpẹ́ o tó dá wa lọ́lá lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá rẹ̀ mùmìnì tó dá. Ẹlòmíì lọ lé kí Ọlọ́run ní àrùn ọ̀sẹ̀.
Allah.
Àìmọye tó lọ lé kí owó náà ti lọ èyí tí ń ta recharge card. Àìmọye tó lọ lé kí múrí ti lọ èyí tó sì lọ kan lé bọ́ọ̀lù ilé bá mi tiẹ̀. Kọ̀bẹ́ lọ́hùn kó wọ́n rí kọ́mọ ọwọ́ amúpákó ọ̀lẹ̀ mọ̀ pé ahoro náà nílé yìí ọba lọ́sẹ̀ bọ́ọ̀lù ẹ̀ máa wò ní.
Allah. Allahu akbar.
Bọ́bá ṣe bẹ́ẹ̀ kí lẹ́ ṣe tí wọ́n sí àyà alẹ́ àwọn tí àyà wọn dà tí wọ́n wá wo bọ́ọ̀lù tí wọ́n ní ta ló ń gbìn gan, ta ló ń ké, ẹ yí òkè.
Kò sí.
Ẹ̀yin náà dákẹ́ ni pé ẹ̀sàjò kálukú ẹ̀sàjò wọn bọ́lọ̀ èyí tọ́lọ́run ṣe fún wa nù. Ọlọ́run tí ó wá ṣe bẹ́ẹ̀ fún yín nù ọmọ ọmọ yín gbẹ́lọ́dọ̀ Ọlọ́run o.
Alhamdulillah.
Tó wọn wàá dákẹ́.
وورث سليمان داود.
Àwa jogun Dáúdà ajẹ́kùn Sùlẹ́mánà.
وقال
Sùlẹ́mánà náà wá ń wí báyìí.
يا أيها الناس
Mo pè yín èèyàn tọ́lọ́wọ́n ọba dá.
علمنا منطق الطير
Ntẹ́yẹ bá ń wí Ọlọ́run fẹ́ ó ti fi ẹnu rẹ̀ ó ti fi nù wá gbọ́ ntẹ́yẹ ń wí.
وأوتينا من كل شيء.
Gbogbo nǹkan Ọlọ́run sì fún wa, ṣé gbogbo nǹkan Ọlọ́run wá fún yín ní Alhaji Yakubu, ó bùn yín lọ́mọ rẹ̀. Ayé wa ń pè tí ọmọ ọ̀hún.
Ọlọ́run sọmọ òun lọ́mọ àpéwò. Ọlọ́run ṣe lọ́mọ olókìkí dáadáa lọ́nà Alukurani ti ń wu Ọlọ́run. Táwọn ìyá àwọn ìyá wọ̀nyí ń tẹ̀lé àwọn abiyamọ. Ẹlòmíràn tó máa dà níyàn bá ti wà ní ẹni tí ó dà níyàn torí múri ń bẹ láyé Ọlọ́run bó ti ṣe yìí mọ́tà sèmi náà kéwù lèmi náà kéwù. Bàbá wọ Ọlọ́run àgbà ó sì wọ Ọlọ́run àní rárá ìrànràn torí pé laysa kullu nabiyyin mursalun, gbogbo ànábì Ọlọ́run kọ́ lòjíṣẹ́. Àyàn òjíṣẹ́ ń ṣẹ́ lọ́tọ̀, wọ́n máa já ànábì lọ́tọ̀, àfa ń bẹ, wọ́n máa ṣe wáàsí ń bẹ. Àfa ń bẹ lọ́tọ̀, ìwọ máa ṣe wáàsí ń bẹ lọ́tọ̀. Laysa kullu nabiyyin mursalun, gbogbo ànábì Ọlọ́run kọ́ lòjíṣẹ́. Àṣà àtọ́lọ́run bá rẹ pé ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run táwọn àwọn èèyàn bá wá ń pé gbọ́ báyìí, ọ̀là kéèyàn olúgbọ́ lọ́dọ̀ Ọlọ́run kó sì kọ́mọ́jọ rẹ̀ lójú. Ó tún gbọ́dọ̀ jọra rẹ lójú pé bọ́lọ́run ti ṣe ọ́ yìí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ lágàkà ní ẹ̀ ń ta táyà ni ẹ̀ ń ta pàtì ní gbogbo táyà wá ń pè tí múrí, Ọlọ́run ní jẹ́ òkú àlùbá, Ọlọ́run ní lẹ̀ mọ́ yín.
آمين.
Ọlọ́run la jogun Dáwúdà jẹ́ fún Sùlẹ́mánà. Wàkàrà yá ayọ̀ nas, òun náà wá ń pe àwọn èèyàn bí múrí náà ti pa àwọn èèyàn lálẹ́ ìgbẹ́ dákun.
وقال
Ibi odò mi ti sun ní ẹ wá bá ń lọ bẹ. Bàbá Alájí àgbà lọ́kọ́ gbogbo wa.
رضي الله تعالى عنه.
Bí múrí náà ti announcement pé ẹ dákun ẹ wá bá ń pàdé bàbá Alájí àgbà lọ́la o. Ambassador Alájí àgbà lèmi jẹ́rìsìn. Alájí àgbà ló ṣe gbogbo tọ́lọ́hún ṣe. Bẹ́ẹ̀ Sùlẹ́mánà náà wá ń wíjọ tiẹ̀.
علمنا منطق الطير
Ọlọ́run wà lẹ́nu mímọ̀ ká gbọ́n tẹ́yẹ ń wí ẹyẹ gbọ́ tiwa.
وأوتينا من كل شيء.
Gbogbo nǹkan lọ́lọ́wọ́n bá fáwọn ó fún múrí náà lálẹ́ yìí. Bó bá ṣe pé èèyàn ó lé èèyàn. Bó bá ṣe pé bí ọlẹ́bí ọ̀rọ̀ Ọlọ́run orí wí iṣẹ́ Ọlọ́run orí jẹ́.
إن
Èyí tọ́lọ́run ṣe fún múrí tó ṣe fún yín nùdílé yìí bàbá wa Yakubu.
لهو الفضل المبين.
Ọlá tó fojú wọn lọ́lọ́run dá yín gbogbo àwọn àgbàlagbà tó sẹ́yìn lẹ́nu lẹ́yìn tán ti lọ Ọlọ́run gbogbo ládàjò kó yìí Ọlọ́run máa pín kàn wọ́n lọ́run. Kí ló tún wá wírí?
آمين. وحشر لسليمان جنوده من الجن
Ọlọ́run la kó akó àwọn ìjọ àná ìjọ Sùlẹ́mánà àkójọ fún àlìjánu èèyàn wà tọ́yìrì àtúnkẹ́yẹtì.
وهم يوزعون
Ìwọ́n ńlọrin àjò ó kó ogun ọlẹ́yìn
حتى إذا أتوا على وادي النمل
ńlọ bẹ́ẹ̀ títí aláwádìí wọ́n fi wá ní wọ́n débi ọ̀gá àwọn àwúrèbe.
قالت النملة
Àwúrèbe tí ó sọ̀rọ̀ yìí abo wa ni ọwọ́ àtàkìtì ọ̀fẹ́yìn lélẹ̀ ọ̀ka sí òkè.
يا أيها النمل
Anabi Suleimana kápẹ́ ń bọ̀ nílọrin ó débẹ̀ Dúgùrí kìnìún sì ń bẹ ní àwúrèbe ń bẹ nílùú Ìlọrin ní Anabi Suleimana ń bẹ ń bẹ Dúgùrí àtàwọn ẹgbẹ́ tí wọ́n ń bọ̀ lápèjúwe. Káàládì
نملة
àwúrèbe abo yìí wá ń sọ̀rọ̀ báyìí.
يا أيها النمل
Ẹ̀yin àwúrèbe ẹgbẹ́ mi,
ادخلوا مساكنكم
ẹ wọ bùgbé yín lọ, kálukú wáyé rẹ̀ tí ń bá ń gbé inú lé yín ẹ wọ bẹ̀ lọ, kí ló dé tí mi wí bẹ́ẹ̀.
لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ẹ pẹ̀lẹ́ ó ní la yahtimannakum Sulaimanu wa junuduhu wa hum la yash'uruna.
نعم. لا يشعرون.
La yahtimannakum Sulaimanu. Ah, Sulaimanu ń bọ̀ o àtàwọn àjọ rẹ̀ kí wọ́n má wàá tẹ̀yìn látẹ̀rẹ̀ wa hum la yash'uruna, wọn ò sì ní mọ̀ pé àwọn tẹ̀ nǹkan kan. Ṣé bàbá tẹ ìrà ní sàmọ̀ kó àtẹ́ ni?
الله.
Ẹlẹ́mi ò pé wàláhì èmi ọ̀sẹ́ nìkan o, mo sì bá tẹnìkan jẹ́, mo sì ṣe nǹkan kan, mi ọ̀sẹ́ nìkan. Ọlọ́run lọ́mọ yìí ń ta pàdé yìí. Ẹ̀dá Ọlọ́run sì ni wọ́n ń bá bùkátà kan lọ́la fi tẹ̀ wọ́n pa. Bó o láti sírò yín wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá dé gbogbo máraba inú àwẹ̀ la ilaha illallah ọmọ ádámà bá ti bá Ọlọ́run ò tí yé mi.
محمد رسول الله.
Ẹlòmíín kírun bí ti ń kírun ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni òsìjọ́ lẹ́sìn mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíín bó ti lóhun kìsì lọ́hun tó. Ìlọrin tá a wà nínú ẹ̀ yìí àìrí kan ṣe kan sí òdùn wá. Lágbájá ò rí nǹkan ṣe kò dùn wá bí àìrọ́rọ̀ ọlọ́rọ̀ dá sí. Ọmọ inú ilé wa tí ò rí sẹ́ńbẹ́lẹ̀ káwájú gbogbo ẹ̀ wá. Ẹjẹ́ àlọ́ bí wọ́n ti ń ta màlúù ní kábàá wá ajá balẹ̀ kọ́ máa mú lóko kọ́ náà kọ́sẹ́ láti bẹ̀ kò sí lọ́dọ̀ Ìlọrin. Wọ́n ní wọ́n lù wọ́n ní wọ́n na kísà fún lóde ọba lónìí. Wọ́n wà á pé èyí tí Ìlọrin máa rí wínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Bí yẹn bá dé Maraba nísìn ẹ rò pé àá Ìyá yìí nàkan tí máa ń mutí tí gbogbo mọ́tò ọ̀tò tá a ní lọ́nà lọ ni ẹ lọ bẹ̀ nísìnyí ọ̀dà wáyé ni. Èé ṣe ṣé mùsùlùmí nìkan ni wọ́n mutí láyé ni? Ẹjẹ́ ó di alẹ́ ọ̀la. Ẹjẹ́ ó di alẹ́ ọ̀la. Ẹ wá wọ́n máa nẹ́bí Ádámà ń bẹ̀. Kátẹ̀tọ́ wá gbé lọ́tún la. Ẹ dákun, mùsùlùmí ńbọ mùsùlùmí wa ń lọ ńbọ kí la fi jábọ̀ fún Ọlọ́run ọba báyìí?
Allah.
Kí la fi jábọ̀ lọ́dọ̀ Ọlọ́run báyìí? Ọwọ́ ajẹ́ kí mùsùlùmí ní mọtí jù. Àwọn ìbànújẹ́ ọ̀rọ̀ ni àwọn Kírísítẹ́nì wọ́n sì ṣòfin tiwọn. Ẹ lọ ṣọ́ọ̀ṣì, ẹ ra lọ lẹ̀ mọ́ kẹgbẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ẹ lọ gbọ́n tí wọ́n bá wí. Àwọn àáfàá tí wọ́n ń sọ fáwọn ọmọ ìjọ wọn pé ẹ má ba ẹ̀sìn àwọn yìí jẹ́ o, bẹ́ẹ̀ bá mutí ìgò mẹ́rin ló fẹ́ mu ni, ìgò mẹ́fà ló fẹ́ mu ni, rà á lọ lé rẹ̀. Tẹ́ ẹ bá débi wọ́n ti mutí láyé lónìí, ẹ má lọ kà. Ó ní wọn Kírísítẹ́nì tẹ́ rí mbẹ́, mùsùlùmí lọ́pọ̀ jù. Wọn ẹlòmíì tún wá gbé yín góòlù mọ́kà lọ bẹ̀. Ah, la ilaha bó láti bá Ọlọ́run,
Ọlọ́run o.
bó láti fẹ́ bá Ọlọ́run. Àwẹ̀ ń lọ ní o, ẹlòmíì ọba lọ, àgbàmọ́ tẹlòmíì ní, ó lè jẹ́ mi, ó lè jẹ́ wọ, àgbàmọ́ tẹlòmíì ní o.
Ọlọ́run o. Sọ wá ń bẹ̀.
Wọ́n pe wàláhì àgbàwẹ̀ tán ló kú. Bó o lo ti wá gbà yìí tọ́lọ́run ní àgbà sọ gbá dáadáa ní àbọ̀ gbà bó ti rí.
Ọlọ́run o.
Gbogbo òfin Ọlọ́run tọ́lọ́run ṣe fọmọ ànábì Ádámà ẹyọ kan yìí lọ́pàá gbogbo wa pọ̀ tá a múṣẹ. Ó tún wá ní, ó tún wá gbé wọn jura wọn lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì gbàwẹ̀ pẹ̀lú ojú, ẹlòmíì gbà pẹ̀lú etí, ẹlòmíì gbà pẹ̀lú ẹnu, ẹlòmíì gbà pẹ̀lú rìn, ẹlòmíì gbà pẹ̀lú wà, ẹlòmíì gbà pẹ̀lú ọkàn, ẹlòmíì gbà pẹ̀lú ẹ̀mí, ẹlòmíì gbà pẹ̀lú gbogbo ara.
Allah. Allah.
Ẹlòmíì sì gbàwẹ̀ pé wọ́n sá ní à ń bẹnu àwẹ̀ dé. Bó láti wá bá Ọlọ́run ẹ̀yin jẹ̀mọ́, àwẹ̀ ní lọ yìí. Ká tó tún máa pé báyìí nísìnyí, tá a máa ṣàìsùn báyìí, gbogbo ojú gbogbo onú rédíò wá sí ni. Bá a ti ń gbẹ́ tó ní pé ẹrú Ọlọ́run kan, ẹlòmíì pé wọ́n dákọ̀ wọn ni alájú agbárí wọn tún sanwó, àwọn sanwó prógámù yìí, wọ́n ní kọ́lọ́run tún máa sóore fáwọn sí gbogbo ayé gbọ́ pé mi mọ̀ sanwó. Ẹlòmíì sì ní ẹrú Ọlọ́run kan, àwọn tọ́lọ́run kẹ́ àwọn tún ṣàánú mọ́. Nínú àwẹ̀ nìkan ni Ọlọ́run lọ mádàmà tún wá ń ṣàánú lẹ́nu àwọn tí ń bá ń ṣe náà.
Allah.
Bọ́lọ́run ti kí ọ tó pa àwọn èèyàn bíi ogún sílẹ̀ rẹ, ẹ wá sínú kálukú jẹun. Ẹ dákun, ẹ bá jẹ tán, ẹ sábà mi fatia kan wá ohun tọ́lọ́run ó ṣe fún ọ, ààrẹ ní ṣe.
Allah.
Nígbà ń kíbò sí Ìlọrin, ń kíbò sí pé ẹ wọ́n ti wọ́n lọ Sàràkí, wàhálà Sàràkí ń pọ̀ sóhun nìkan ni, ẹ mọ̀ lọ́bẹ̀, ẹ mọ̀ lọ jẹ̀bà. Ẹ ìwọ náà tako Sàràkí, máa gúnyàn, máa tẹ̀bà, kẹ́ wọ́n máa wádọ̀ tiẹ̀ náà kí lè rẹ̀ ọmọ kún. Ìwọ náà ṣé múdú márùn márùn ní a ẹ má sì mí wọ́ o, èmi èdè bẹ́ẹ̀ o. Wọ́n máa gbé àbí wàá ní tọ́yà gbé mú èdè bẹ́ẹ̀. Bọ́bá yìí múdú márùn márùn ní bá háwọn ìyá yìí tán fi ń lọ bẹ̀, ìyẹn ìwọ náà máa há múrí ogógún kí wọ́n máa lọ bẹ̀, wọ́n máa wádọ̀ rẹ. Ẹnìkan ò ní máa tọrẹ, ẹnìkan ò ní máa ràn yàn lọ́wọ́, ẹnìkan ò ní máa ràn yàn lẹ́kún. Kọ́lọ́ mọ́ da sọ̀rọ̀ rẹ̀.
Allah.
Ẹ ọjọ́ tí bàbá wọn ti ń lò bọ̀, bàbá yìí gbóògùn ní nílọrin, wọn yóò ti bàjẹ́. Àrànṣe Ọlọ́run ni o. Ọlọ́run gbé gbogbo nǹkan kalẹ̀ ká máa kọ́gbọ́n lára ẹ̀, ká máa kọ́ bá ti ṣe lára ẹ̀ ni. Ramadana ni kọ́ bí Ramadana bá tán, Ọlọ́run ọ̀tán, ìbẹ̀rù Ọlọ́run ọ̀tán, oore ọ̀tán, ìrànlọ́wọ́ ọ̀tán.
Allah.
Ramadana ń lọ́nu, ìwọ ọmọ ìyá mi, ronú sọ̀rọ̀ ara rẹ. Kí ni ó pa yẹn lẹ́kùnú Ramadana táwọn afáàfin máa sunkún bí bá múra tí ó lọ báyìí? Ní tí máa pa àwọn afáà lẹ́kùn ni pé Ọlọ́run sáwọn tún gbà yìí tí ń bọ̀.
La ilaha illallah.
Èmi àtẹ̀yìn nísìnyí tó bá wà ní pé kọ́tà tiẹ̀ tán bí ó ti tán, kọ́tà bí ó ti ń jọ wọn ní yọ̀tàn jẹ́ ọ̀rẹ́ àmì ẹ̀ ń gbọ́ tiẹ̀ tán. Dáadáa bàbá wa sínú ní ẹlòmíà gbé alhamdulilayi ká máa wá dára nsó
La ilaha illallah.
oṣù kan yìí. Wàláyé ẹlòmíà wọ kòtò lálẹ́ ọ̀la ń bẹ́ẹ̀ bí kan nísìn, a sì gbẹ́sàárì ẹ̀ lálẹ́ ọ̀la. Ẹlòmíà orí àdánwò ní alẹ́ ọ̀la, yọmọ fi jọ́ táwẹ̀ pé yọmọ fi máàkì ẹ̀. Ìwọ ọmọ ìyá mi, èwo lọ́lọ́run kọ́ mọ́ wọ jẹ́ kó bà ọ́ lẹ́rù kó fi máa ṣe rere.
Ah ah.
Jọ tọ́jú ìyá rẹ, jọ tọ́jú bàbá rẹ. Ẹni ó gbà ọ́ tọ́jú ẹ tó bí ọ lọ, jọ tọ́jú ẹ. Bó o ti rí ṣe náà, jọ ṣàánú ẹni wọ́n bí bí Nígbà wọn nìkan gun ọkọ̀ 8 million, àbúrò wa bá rẹ ǹjọ́ lọ Mọ́kà, ẹ̀gbọ́n wa bá rẹ ǹjọ́ kọ́lé fún kọ́lá kó sojúlé mẹ́ta péré kọ́ rẹ̀ kọ́ mọ́kùn ǹjọ́ ṣe òun sì ń gbọ́kọ̀ 8 million.
Tọ́sí lówó ẹ̀.
Àwa lọ́ọ́ bọ̀ lọ́hùn dáadáa, wọ́n fún wọn Mọ́kà. Ẹ dákun, òdodo òpè àmọ́ sọ wọn o. Wọ́n fẹ́ lómi Mọ́kà mẹ́rin ni wọ́n fẹ́ lómi lọ́dọọdún mẹ́rin níní, ẹlòmíín ní mẹ́ta. Kọ̀fẹ́ nìkan kan ládùúgbò wọn pé àfa àrọ́wọ́ àti tí ń kọ́ àwọn ọmọ yìí, màálìmù tí ń kọ́ àwọn ọmọ ń kéwú mọ́sálásí lọ ẹyọ kan wọ́n ń tà ní. Àwọn tó ṣáájú wa nú ẹ̀sìn nu. Bàbá wa ń sọ̀rọ̀ àwọn mi ò pé àti tiwa le kó le náà ní líle òun ní mọ̀ ṣe. Ọlọ́run fẹ́ràn òótọ́ púpọ̀. Ẹ gbọ́ tí wọ́n ní kulla haqq walau kana murra.
Kana murra.
Ẹ máa sọ òdodo kọ́dà wọ́n bá korò. Àwẹ̀ ń lọ nìyí. Bá a ti dákẹ́ ìsàrè kálukú mẹ́bí Ọlọ́run fi sí.
La ilaha illallah.
Ẹni tí ó lọ tẹ́, ẹni tí ò ní lọ tẹ́, ẹni tí ò ní ní sàrè, wọ́n kọ́kọ́ ní jóná, gbogbo wọn jóná tán ni. Ọ̀dà kẹ́dọ̀ ọmọ ṣe wáàsí fún rẹ̀, ká má wulẹ̀ kálukú rà ní àkétán, kẹ́dọ̀ kọ́kọ́ ṣe wáàsí fún ara rẹ̀. Ńbolo ti bẹ̀rẹ̀, ńbolo parí sí. Ńjọ́ tó wáyé wọ́n sọ fún ọ ni, ńjọ́ tó lọ wọ́n náà ní mọ̀. Àwọn tí ń bẹ láyé tó sin ọ ní ọmọjọ́ tó lọ.
Ọlọ́run. Ah ah.
Kí ni wàá jẹ́ tiwa? Bàbá ní kí ni wáàsí tẹ gbọ́ lónìí ní pápá wa dúpẹ́ lọ́dọ̀ àbá Murtala, àbá Buhari Musa ní wáàsí lálẹ́ òní, kí ni ó jẹ́ tiwa?
La ilaha illallah.
Ńbolo ti bẹ̀rẹ̀, ńbolo parí sí. Ẹni ó bímọ mẹ́ẹ̀ẹ́dógún, ẹni ó bí mẹ́rìnlá kó ṣe wáàsí fún rẹ̀ láàrin àwọn ọmọ ẹ̀, ṣé ń jẹun wọn àbẹ̀ ní jẹun wọn?
Ọlọ́run o.
Tọ́lá wọn kan ò jẹun wọn mọ́. Kí wàá ní tẹ́ ń jáwa náà jẹun wọn mọ́? Ìwọ tún bí o tún tọ́jú wọn, ìyá ní ń tọ́jú wọn, ìyá ní ń tọ́jú wọn. Ọ̀rọ̀ sọ iléèwé, ọ̀rọ̀ bàtà tó ẹ̀ la ilaha illallah.
Muhammad Rasulullah.
Ẹlòmíràn mọ tíyàwó òun jẹ, ìyàwó tún ṣe gbogbo ẹ̀ náà, ó fòrùn perí ní gbogbo ọjà ìpàtà ní náà ní ọjà ọba ní, ó tún wá ṣe bẹ̀ tán. Àṣewọ̀ tó fowó ọbẹ̀ ẹlẹ́gbọ́dọ̀ béèrè pé ọbẹ̀ ò níyọ̀. Múlíkà kò ṣe wá níyọ̀, ọ̀njẹ haramu tún ní ò níyọ̀.
Ọ̀yanu.
Obìnrin olóbìnrin ó ṣe wàhálà sanwó ọmọléèwé bíi mẹ́rin. Bó la wá lọ? Afa Murtala, abọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run,
Alhamdulillah.
abọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Alhamdulillah.
Èmi náà bára mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Mo bá afa mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah.
Ẹ wo orí tọ́lọ́run ṣe fàlàjì àbàtà, ẹ wo orí tọ́lọ́run ṣe fàlàjì àgbà.
Hafizahullah.
Àwọn ń bẹ lọ́dọ̀ mi lánàá, èmi ń bẹ ní ìlú ni ọjà Alájì àbàtà fún wa náà yìí.
Alhamdulillah.
Ẹ̀yin yá dáadáa, ẹ̀yin abiyamọ, ẹ máa ṣe wáàsí fáwọn ọmọ yín, ẹni wọ́n jọ́ mọ́ rí. Bí Dáúdà bí Sulemana parí ọ̀rọ̀ sí, òun ló jẹ́ ní ṣe wá, ẹ gbogbo ẹ ti dákẹ́. Ńbo la ti bẹ̀rẹ̀, ńbo la parí sí. Ẹni tí ò tí ì ṣèyàwó, wọ́n yẹ kó máa fi àìtí ìṣèyàwó ṣe wáàsí fún ẹ pé Ọlọ́run, ẹ mo lọ bí ìyàwó Isa, mo lọ bí ìyàwó Gani, mo lọ bí ìyàwó Lamidi, ṣé wọ́n wà tèmi?
Ọlọ́run.
Máa ṣe wáàsí fún ara rẹ nulẹ̀. Mo lọ bí ìkómọ kínní, mo lọ bí ìkómọ kínní, ṣé wọ́n ó bẹ́ mi kó? Bẹ́ẹ̀ lẹ́nìkan, àwọn kan bẹ́ẹ̀ nu wa yìí, gbogbo ẹ̀ ni wọ́n ṣe àmà ní bá wọn ṣe.
La ilaha illallah.
Òun náà mọ rí, àwa náà mọ ògìgì ní òde wọn pẹ̀lú abọ́jà dákẹ́ nísìn.
Ah ah. Ọlọ́run o.
Ẹnu bí ọdún kù sí yìí, ẹ̀wọ̀n lẹ́lòmí ó ti ṣe é sì mẹ́nu lé ẹ̀ nísìn kéèmà, ọ̀rọ̀ tí ọmọ ó tí ọmọ ẹ̀sìn ó sì di tiẹ̀.
La ilaha. Ah ah.
Ọlọ́run ò sì ní jẹ́rìí ẹ̀.
Hey, Ọlọ́run o.
Ó ti kádàrá Ọlọ́run ti ṣe ọ̀sẹ̀ wọn ilé ọ̀rọ̀ tó ọmọ tó ọmọ ẹ̀sìn. Èwo la mọ̀ tó jẹ́ tiwa?
Àmọ́ o.
Ọ̀dà kẹ́dọ̀ ó ṣe fáàrí wá sí èsì káké gbogbo àlùkùránì ta àyà kan ti tó ká máa jírí ẹ̀ wò pé mo là ń lọ. Ẹlòmíín ṣiṣẹ́ nísìnyí ń ṣe fáwọn ẹni ẹlẹ́ni ni òun kí ọ jẹsẹ́. Ìwọ tó o bá kọ́lé ta tiẹ̀ ní o gbé bẹ̀ súkẹ́súkẹ́ díẹ̀ kó tó kú ọ̀dúgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ẹlòmíín kọ́lé lọ́wọ́ nísìnyí níbẹ̀ náà wọ́n sin sí. Ń ṣe fisafisa nísìnyí, 6 bedroom flat ni, 5 bedroom flat.
Ọlọ́run.
Mo wá fẹ́ mo ní kó bá ń ṣe kíní ẹ̀ mo tẹ̀ títí ní kó wó pílà ń mo ní ti lé commissioner for kíní. Ọlọ́run mọ̀ wọ́n náà pé o sì ní gbé bẹ̀. Ẹlòmíì ti sanwó lẹ̀ nísìn, òun kí ọkọ lẹ́yìn ẹ̀ ní wọ́n kọ.
Ọlọ́run. Àdọ̀wẹ́ o.
Àfínà ọmọ jóyà mi ti ń wò ó ní yóò wò sàárè rẹ̀.
Àfọmọ mi pa àwọn tó bí lẹ́kún bá a ti ń fa àwọn ọmọ kan dùn àwọn tó bí wọn nú. Ẹ wọ́n ma Ànábì Nuhu ni Ànábì Nuhu rí ìbànújẹ́ lára ọmọ ẹ̀.
Salatu wassalam.
Ẹ sì wòye ọdún tó jí sí Ọlọ́run, ẹgbẹ̀rún ọdún dín àádọ́ta ọdún, ẹgbẹ̀rún ọdún dín àádọ́ta ọdún lànàbì Nuhu fi jí sí Ọlọ́run.
Ah ah. Alayhi salatu wassalam.
Bọ́bá jẹ́ bọ́ba alábòsí lọ́lọ́run ni ó yẹ kó ṣàánú Ànábì Nuhu. Ọmọ rẹ̀ àtìyàwó Ànábì Nuhu wọ́n sì gbé ni, wọ́n ṣòfò.
La ilaha illallah. La ilaha illallah.
Kí ló kọ́ Ọlọ́run bẹ̀?
A'udhu billah.
Ọ̀dàkẹ́dọ̀ tara ẹ̀ jí pé mi ti ń ba lọ yìí, mọ̀dọ́mọ 30 ọdún, mọ̀dọ́mọ 40 ọdún, ọ̀tún wa ń pera rẹ̀ léwe. Ó yẹ kó o ṣe wá àti pé wọ́n bímọ nínú ilé kejì ó sì ṣe wẹ́ẹ́, wọ́n ní ọ̀dàkẹ́, wọ́n ní ẹkún ẹ̀kan tó sun ó ti dákẹ́ padà.
Ah ah.
Àtiwọ̀tọ̀ ọba aráyé ṣe tó bímọ tó níyàwó tọ́lọ́hún sì ni ọmọ ṣe oore fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tó tọ́jú ìyàwó rẹ̀ bó ti lágbára ma yá amútẹ́sùbà tó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan bẹ ìyàwó wọn ṣépèlé wọn ni kọ́lá bí wọ́n bá sùn. Obìnrin àwọn ìyàwó sì mèpè sẹ́lẹ̀ yàn. Adama ṣé kí tó máa pè ọ́ ní àbí kí ló dé bá mi nu yàrá ń bọ̀ wá eléré ibú oorun yìí náà ni ìwọ̀nù Ọlọ́run. Ọlọ́run wọlá pé wọn kọ̀ fún ọ wàláhì ha wàláhì ọba wájú Ọlọ́run ó sì gbà á. Inú lára ìyàwó rẹ̀ lómi ti ṣàgbákò Ọlọ́run, lára ọkọ rẹ̀ lómi ti ṣàgbákò Ọlọ́run, lára ọ̀gá rẹ̀ lómi ti ṣàgbákò Ọlọ́run, lára ọmọ sẹ́lẹ̀ lómi ti ṣàgbákò Ọlọ́run,
Allah. La ilaha illallah.
lára ọmọ nìkejì rẹ̀ lómi ti ṣàgbákò Ọlọ́run. Kò sí ọ kò rò ọ́, ó sì kó sáyé lọ́wọ́. Nbọ́lá ti bẹ̀rẹ̀, nbọ́lá parí ẹ̀ sí. Ọkọ mi ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, àgbàlagbà nìyàwó tó fẹ́, kọ̀mọ̀kọ́ àgbàlagbà nìyàwó tó ń fẹ́. Àwọn kankan kan lọ sàwó, ìyàwó ń bẹ lọ́wọ́, ìyàwó ọmọ òkè ibi ẹ̀ wá ní láìda ìdá. Ẹ̀yin àgbàlagbà ọlọ́jọ́ dáa fún yín.
Amina.
Wọ́n yéé sì ṣe kà, ẹni bá ní wọn wàláhì wọ́n yéé ṣe kà, wọn ìyàwó ẹni bá ní wọn sí ni wọ́n fira wọn hàn. Nbọ́lá ti bẹ̀rẹ̀, nbọ́lá parí ẹ̀ sí.
Allah.
Wọ́n á sì wá lálẹ́ yìí nù ni ẹ wá gbọ́n tá ànábì Sùlẹ́mánà wá wí.
Alayhi salatu wassalam.
Nbọ̀ gbọ́n tá àwúrẹ̀ mi wí, kí ló wá wí.
فتبسم ضاحكا من قولها.
وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
وقال ربي أعصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Ẹgbọ́n kan. Bàbá wa Yakub, bàbá Amúrí, Ànábì Sùlẹ́mánà ọwọ́ agbọ́n tá àwúrẹ̀ bẹ́ wí láti Mẹ̀dúgùrì lọ́hùn.
Alayhi salatu wassalam.
Fatabassama dọ́ọ̀híkà ọwọ́ rẹ̀ músẹ́.
وقال ربي
Nígbà tó rẹ́rìn músẹ́ tó gbọ́n tá àwúrẹ̀ bẹ́ wí, ó ní mo pè wọ́ Ọlọ́run.
أعوزني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Kọ́ mi bí ti ṣe dúpẹ́ ìdẹ̀ra àwọ̀ Ọlọ́run bí wọ́n ṣe dúpẹ́ ìdẹ̀ra àwọ̀ Ọlọ́run tó ṣe fún mi àti tó ṣe fáwọn òbí mi méjèèjì, èwo lèyí tọ́lọ́run ṣe fún ọlá tọ́lọ́run dáa àti tí ń gbọ́n tí gbogbo ẹranko ń wí ni ọlá àti ẹnu ni.
Allah.
Èwo ní tí bàbá àti ìyá tó wí tọ́lọ́run fi òun ta wọ́n lọ́rẹ tóun jọ máa rí lẹ́yìn wọn.
Allah.
Bàbá wa Yakubu bínú yín ti ń dùn ní tẹ́ ń wò pé Ọlọ́run ọmọ mi náà lágbára Ọlọ́run ẹ̀ ní sunkún bànújẹ́.
آمين.
Qala rabbi awzini.
قال رب أوزعني أن أشكر
Kọ́ mi Ọlọ́run bí mo ti ṣe dúpẹ́
نعمتك
ìdẹ̀ra àwọ̀ Ọlọ́run èyí tó ṣe pé ọ̀parí ẹ̀ lórí mi àtàwọn tó bí mi sáyé.
التي أنعمت علي وعلى والدي.
Àbá mo rí abọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, ọpẹ́ ló ní ká abọ́ dúpẹ́ o, ọjà yìí Ọlọ́run tún jẹ́ kún sí kò ní tú.
Alhamdulillah. Alhamdulillah. آمين.
Àdúrà méjì lèmi ṣe tí n bá ń bẹ ní wàásù lẹ́kọ̀ọ́ àbí lumi tọ́lọ́ bá darí wa, màá níbẹ̀ ti pé tẹ̀ ń wò mí kọ́dà ẹni tí máa ń gbọ́ kásẹ̀tì mi, kọ́dà mi bá dọ̀rọ̀ mi lẹ́mi kẹta bá ń sọ, màá níbẹ̀ ti fẹ́ kórí fún mi, Ọlọ́run ó jò orí bẹ́ẹ̀ fún yín.
آمين.
Bẹ́ẹ̀ mi náà ti fẹ́ kórí fún yín, Ọlọ́run jò orí bẹ́ẹ̀ fún mi. Àdúrà parí bẹ́ẹ̀,
آمين. Ó ti tán.
àdúrà parí bẹ́ẹ̀.
Wàláì.
Ẹni ayé bá ń wò àdáwò ni ẹlòmíràn máa wò ẹ báyìí, ìtí sìn bẹ́ẹ̀ náà ni pé ẹ ọ̀fẹ́ wú ná àbá kìíní dà.
Ọfẹ tán ná, ọfẹ dìgbà tí ná, àfa kìnìdà.
Allah.
Nbọ wá ti ké bẹ́ẹ̀ lọ́n bá ń wí pa Buhari ọmọ Musa, Ọlọ́run bá ń jogún ẹ̀fún wọn náà tọmọtọmọ ìpàdé 28.
Àmín.
Torí mi ò rí tiẹ̀ rò. Mo wá tèmi ní èmi kí mo sì ṣera mi báyìí. Ọlọ́run ni o. Kéwù mi kó tó bẹ́ẹ̀, àlùbáríkà ni mo sin àfa mi ni. Ó sì ṣàdúrà fún mi.
Hafizahullah. Allah.
Mo sìn ni. Ó sì ní lu ayé pẹ̀lú ìnira. Olúwa sí àgbáyé. Ìkẹyà dọ́là tó pé o.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ àtọ̀là tó pé. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, kọlọ bá burú ra ìmí, ó ní wá sí àgbáyé àfa dáadáa.
Àfa mi sọ fún mi ni pé Ọlọ́run tó fẹ́ lọ bìkan mọ́, wùlẹ̀ lọ bìkan mọ́. Ṣé bó ti fẹ́ bí mo bó ti fẹ́ rí náà lọ́sàfẹ́ rí? Ń gbà máa fà yìí, ò ní ráhùn tó fi máa náwó. La ilaha illallah tí wọ́n fọ́ mọ́ wọn.
Alhamdulillah.
Àwọn àfa tí wọ́n jẹ́ yẹn gbé, wọ́n sì fún mi. Ẹni ń lò lónìí. Ní ọjọ́ ńlọdún ẹnìkan ẹ ẹ̀sà ẹjọ ẹ àwa sí ọ́fíìsì yín lánàá ẹ àwa mọ̀ mọ́ ọ́fíìsì ẹnìkankan. Ọlọ́run ló ń sì fẹ́ mọ̀, Ọlọ́run lọ́fíìsì mi.
Alhamdulillah.
Ẹ̀dá lè máa retí oore nínú ìlú, Ọlọ́run á sì ní ẹ̀yìn ìlú lòun forí ẹ̀ sí. O lè máa retí oore nínú ilé, Ọlọ́run á níta lòun fi sí.
Allah.
Bẹ́ẹ̀ bá fún mi, wọ́n gbà, àmọ́ pé wọ́n wà bá yín, Buhari Musa kọ́.
Allahu akbar.
Àfa mi ti parí yìí lọ́dọ̀ Ọlọ́run.
Hafizahullah.
Ọlọ́run wa wọlé ní Muhammad, bọ́lọ́run ti ṣe fún mi lára àfa mi, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà fún wọn náà.
Sallallahu alaihi wasallam. Àmín.
Gbogbo ohun tí mo ní ni Ọlọ́run jẹ́ wọn náà ní. Òun ti ń sẹ̀ ẹ́ ní báyìí.
Àmín.
À ń gun mọ́tò, ìwọ náà ń gùn.
Alhamdulillah.
Èèyàn bá máa gún má jí ìbù. Àjọ wọlé epo Texaco, uni pẹtrólù, àjọ rẹ epo ni.
Ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ bẹ́ẹ̀ ni. Wàláì.
Wọn ò ní rọmi sí tẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Ilé tó dáa Ọlọ́run kọ́ fún ọ. Ìwọ náà ló sì gbé bẹ́ẹ̀ mi náà ti ń gbé tèmi.
Àmín.
Ó sì fi dùnú gbé bẹ́ẹ̀ níbi tí fi dùnú gbé tèmi.
Àmín.
Ọlá Kùránù làzim.
Àmín. Allahumma àmín.
Má jẹjẹkújẹ. Má sáré kárí. Ṣùgbọ́n àwọn tó máa tẹ̀lé. Àwọn àfa àpá tó ń tẹ̀lé ẹ bára ayé mọ́ àti gbogbo àwọn jàmá ọ̀dà àbáwọn.
Àfáà pupa.
Ẹ má yàn ọ̀rẹ́ kọ́ rẹ̀. Nǹkan bẹ láyé lónìí tó pọ̀. Mọ bí Ọlọ́run ọ̀làtẹ́kùn tí ń fẹ́ tẹ́nìkan bàbí tí ń fẹ́ wáyìí. Ọlọ́run ò ní jí ọ̀rá hùn.
Àmín.
Ọlá àfa mi wájú Ọlọ́run.
Allahumma àmín.
Abdulaziz ọlọ́jẹ̀dá. Jòkólẹ̀. Ibi tí ti ṣàdúrà ládé o.
قال النبي
Anabuwa Muhammad sọ báyìí.
قال النبي من جلس عند العالم
Ẹni ó bá jòkó lọ́dọ̀ onímọ̀ kan.
ساعتين
Ó lo wákàtí méjì.
أو أكل معه لقمتين
Àbọ̀ jẹun pẹ̀lú onímọ̀, ó wá jẹun ọ̀hún òkèlè méjì ó bù mbẹ̀.
أو سمع منه كلمتين
Bàbá wa fẹ́ lẹ́ ha. Àbí ìbẹ̀lẹ́dọ̀ onímọ̀, ó wá gbọ́ ọgbọ́ gbólóhùn méjì lẹ́nu onímọ̀.
أو مشى معه خطوتين
Àbí kò tiẹ̀ wá gbọ́ nǹkan kan lọ́dọ̀ ẹ̀, ọ̀sà tẹ̀lé onímọ̀, àáfà tó tẹ̀lé yìí, ọ̀rọ̀ kódà ó tẹ̀lé kété kó tẹ̀lé láti irú yà yìí dọ́jà àbílẹ̀ ọba, ọ̀rọ̀ àtẹ̀lé ó gbẹ́sẹ̀ méjì.
أعطاه الله تعالى جنتين.
Ọlọ́run ó fún lálìjánnà méjì.
كل جنة مثل الدنيا.
Àlìjánnà kọ̀ọ̀kan náà àlìjánnà méjì tọ́lọ́run ó furu ẹni bẹ́ẹ̀, ó wá dà gẹ́gẹ́ bí ayé yìí.
يروى أن كعب الأحبار
Agba ọ̀rọ̀ yìí wá. Kábàlì àbárì.
قال إن الله يحاسب العبد
Ọlọ́run ó ṣírò ṣe ọmọ ànábì Ádámà.
فإذا رجعت سيئته على حسناته
Bí iṣẹ́ rere àtàyídá rẹ̀ tó bá wọn ara wọn.
يؤمر به إلى النار.
Nígbà wọn iṣẹ́ bú gbé skéèlì. Nígbà wọn àwọn iṣẹ́ rere kò gbé nǹkan kan, Ọlọ́run pé ọya máa wọ náà lọ.
فإذا ذهبوا به إليها
Bí wọ́n bá mú lọ nánà.
يقول الله تعالى لجبريل
Ọlọ́run Sọ fún Jìbìrìlù báyìí.
أدرك عبدي.
Bá ń lè bá ẹni mo ní ọmọ lọ náà ni bá ń lè bá.
واسأله هل جلس في مجلس عالم.
Bá ń béèrè lọ́wọ́ ẹ̀ ǹjọ́ tiẹ̀ jòkó bí jòkó àwọn onímọ̀ kan gbà tí ń bẹ láyé.
فأغفر له بشفاعتي.
À ń ti fẹ́rí jìn pẹ̀lú sìpé ń tọ̀.
فيسأل جبريل فيقول لا.
Ẹ̀yin tọ́lọ́hún kọjá bá àmúrútàlá kàkà tí ẹ jẹ́ jàmá rẹ̀ ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ firi iwájú Ọlọ́run jọ́ kìáma.
Alhamdulillah. فيسأله جبريل فيقول لا.
Jìbìrìlù wá bí léèrè lóòótọ́. Ẹ yóò pé rárá èmi èyí jòkó lórí mi onímọ̀ kankan. Èmi èyí jòkó mi onímọ̀ n ò ní sẹ́ méjì ọ̀dọ̀ ya ń gànà mọ́rábá. Mi ì sí lọ ọ̀dọ̀ ya ń gànà ọ̀dọ̀ àsúnkà lóko olówó bí wọ́n ti mẹja ńlá bẹ́ẹ̀ lòun máa ná.
فيقول جبريل يا ربي
Ah, Jìbìrìlù wà ní Ọlọ́run o.
إنك عالم بحال عبدك.
Ah, ìwọ Ọlọ́run ọ ti ní ìpa irú rẹ púpọ̀.
أنه قال لا.
Ó ní rárá òun ò jókòó tó ní mímọ̀ kankan.
فيقول سأله
Ah, Ọlọ́run tún wá ní ìwọ Jìbìrìlù ọ̀dà tún bí léèrè.
هل أحب عالما.
Ǹjẹ́ ìgbà tí ń bẹ láyé ǹjọ́ nífẹ̀ẹ́ orí mímọ̀ kankan àbáwọ̀ ẹlẹ́hà ẹ ti ṣe ríire láyé. Ǹjẹ́ ẹ múrilẹ̀ wá jókòó tì ní ìmọ̀ tí ń bẹ lára ẹ̀ lẹ́ wá jókòó tì. Ọlọ́run wá pé lọ́ọ́ bí ǹjọ́ fẹ́ràn onímọ̀ kan gbà tí ń bẹ láyé.
فيقول لا.
Yóò tún ní rárá.
فيقول سأله
Ọlọ́run tún ní ọ̀dà bí léèrè.
هل جلس على مائدة مع عالم.
Ǹjẹ́ o tiẹ̀ jòkó tó ń jẹ kan rí àbò jòkó lórí tébù àbò jòkó lórí àga pẹ̀lú onímọ̀ kan rí láyé.
فيقول لا.
Eré àga lẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ àbámúrí gbogbo wa ta jókòó eré àga la jókòó yìí. Òun tó wọn bá tún dáhùn pé ìwọ òun ò jókòó tó òun jókòó tì ẹnì kankan àwọn àfa.
فيقول سأله
Ọlọ́run mọ̀ ní sùúrù o.
الله.
Ọlọ́run ọ̀dà bí ọba paasi yìí ìwọ Jìbìrìlù tún bi léèrè.
هل سكن في سكت فيها عالم.
Ìjọ gbénu lẹ́kàn tó ní mímọ̀ tí ń gbénu ẹ̀ ìjọ bó ní mímọ̀ gbénu lé papọ̀ rí.
فيقول لا.
Yóò ní rárá inú ilé tiwa inú ilé tàwọn ilé eégún kankan ni.
فيقول سأله هل أحب رجلا.
Àwọn tóun bá gbélé tòun àwọn 419 kankan àwọn bọ̀ jẹ̀yàn ó lè jẹ̀yàn àwọn lòun bá gbé.
هل سكن في سكك فيها عالم.
Àníjọ gbénu ilé tó ní mímọ̀ ń gbénu ẹ̀.
فيقول لا.
Yóò pè rárá.
فيقول سأله هل يحب رجلا.
Ìjọ ọ̀dà ìwọ Jìbìrìlù tún bi léèrè bí ó bá gbé pẹ̀lú onímọ̀ tí ó sì jẹun pẹ̀lú onímọ̀ tí ó sì rìn pẹ̀lú onímọ̀ tí ó jòkó pẹ̀lú onímọ̀ tí ó bó onímọ̀ sọ̀rọ̀ wá tún bi léèrè.
هل يحب رجلا.
Ìjọ fẹ́ràn ọkùnrin kan.
يحب عالما.
Tóun fẹ́ràn onímọ̀ àwa tá a mọ̀ fẹ́ràn àwọn àfa Ọlọ́run tiwa mọ̀ tiẹ̀ dá o.
Alhamdulillah.
Ẹ máa gbọ́ Ọlọ́run lọ bi léèrè ìjọ fẹ́ràn ẹnìkan tóun nífẹ̀ẹ́ sóní mímọ̀.
فيقول بلى.
Lápèjúwe tí ó bá jòkó tí bàbá wa Mọ́mú Fúlàní tí ó sì bá wọn lò. Àwọn tí ń tẹ̀lé bàbá wa Mọ́mú Fúlàní ìjọ bá wọn sọ̀rẹ́. Ẹ wọ lọ́hùn.
Allah.
Ẹ wọ tọ́lọ́hùn ní sùúrù dé. Ìjọ jókòó pẹ̀lú ẹni tí ń jókòó pẹ̀lú àwọn onímọ̀ tó nífẹ̀ẹ́ wọn.
فيقول بلى.
Yóò pé bẹ́ẹ̀ ni.
فيقول الله لجبريل خذ بيدي.
Jìbìrìlù ló pe wọ Ọlọ́run Ọlọ́run jọ èyí ń dé òun ṣe yìí ń Ọlọ́run kò wọ Jìbìrìlù gbá lọ́wọ́ mú.
وادخلوا الجنة.
Mú wọ àlìjánnà.
فإني قد غفرت له بذلك.
Ẹnu jòkó tẹni tó jòkó tó ní mímọ́ mo fẹ́rí jì torí yìí ni.
Allah.
Ẹ wọ Ọlọ́run ká tó wá pé ẹ̀ ń gbọ́ wá sí ẹ̀ ń jòkó tì ẹ̀yin níjọ́ rẹ̀ ń tún sàṣàlátù fún yín ẹ gbà pé gbogbo ẹni bá tẹ̀lé pẹ̀lú inú kan kankan ó ṣeré láyé ó ṣeré ní jàlùkìyàmà.
Allah.
Mọ́ wá bẹ Ọlọ́run.
Allah.
Kálukọ́ tẹ́wọ́ méjèèjì. Ẹ jẹ́ pé ya Hayyu ya Qayyum.
يا حي يا قيوم.
Ẹ ohun ni ò dúnlẹ̀ dáadáa bí kọ́lọ́hún dá wa lóhùn.
يا حي يا قيوم.
Ẹ lákòó ẹni ya Hayyu ya Qayyum.
يا حي يا قيوم.
Bọ́rọ̀ bó nǹkan bá ti ń ṣe fi ń dùn ọ́ sí tó sì ní ìdí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni kò ṣe wí.
يا حي يا قيوم.
Àwọn Kírísítẹ́nì ẹ máa wọ Ọlọ́run inú ilé ṣọ́ọ̀ṣì wọn náà lọ́lọ́run ti máa bí àbùkátà wọn. Ọlọ́run sì lọ́ọ́ dúró nu ṣọ́ọ̀ṣì. Wọ́n bá ní alẹ́ lò wọ́n ó sì ké lọ yàn kàn àwọn mélòó náà sì ni wọ́n nínú kinní wọn. Àwa tá a wá pọ̀ jù wọ́n lọ kí ló dé tá a wá ṣàdúrà ṣàdúrà tọ́lọ́run ò tètè gbà á. Àṣegbà tá a kọ́ bí ara ṣàdúrà ni gbogbo náà bá kọ́ bí ara ṣàdúrà nǹkan kan sáà ń wò lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí wọ́n admission bẹ ní, ẹni tó fẹ́ lọ́nà kan bẹ ní, ẹni tó fẹ́ ra irinṣẹ́ bẹ ní, ẹni tó fẹ́ lọ rìn àjò bẹ ní, ẹni tó fẹ́ lọ ra bẹ ní, ẹni tó ti pé nílé lọ́wọ́ mutẹ̀ wá bẹ ní, àáfà bẹ ní. Ẹ wá jáse ya Hayyu ya Qayyum.
يا حي يا قيوم.
Mẹ́wàá bẹ́ẹ̀ láàṣẹ ká tó ké tá a fẹ́ ké. Ẹ wá já bẹ̀rẹ̀ nísìn. Ya Hayyu ya Qayyum.
حي يا قيوم. يا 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 حي يا قيوم.
Ẹ wá já ṣe àmín kó dùnlẹ̀.
آمين.
Ẹ wá jẹ́ adákẹ́ wẹ́m bí ìpáwà náà kọ́lá.
آمين.
Ẹ wá jẹ́ adákẹ́ jẹ́.
آمين.
Ẹ dàníyàn tẹ fẹ́ láàárín ìṣẹ́jú kan péré. Ẹ dàníyàn tó wù yín lérí ọkọ ni, lérí ìyàwó ni. Èyí tó bá dà lérí ọkọ dákun o. Ìlọrin àdúrà kan bẹ tí ọ̀nà wà dákun ọlọ́mọdé bàbá sìnàbọ̀ ọ̀fẹ́ mi irọ́ ni yóò fẹ́. Ẹ dàníyàn rí. Ń bọ́ wàá múra ọlọ́mọ níjọ́ fẹ́ mi ń gbúrò pé wọ́n ní wọ́n fi kan fún ọlọ́mọ níjọ́ bọ́ sí irọ́ ni Ìlọrin bí ọ̀ bọ́ sí lọ́tún yóò bọ́ sí lọ́sì. Obìnrin nílọrin yìí àlóko kòkó àlóko obì ẹyọ kan tọ́lọ́ ń bọ̀ àánú obìnrin ẹlòmíì tó wá lọ dúró lọ́jà ló tó yọ ọmọ ẹlẹ́ran yóò wá dúró bẹ́ẹ̀ fáá táyì kásámú tán mọ́tò wọn tún tẹran tẹran wọn rẹ̀ wọ́n jọ ta ẹ̀yin ẹlẹ́ran mọ́ bínú ẹ̀dà níyàn. Ọlọ́run èmi náà fọ̀rọ̀ àfa mi bọnú ẹ̀ mọ́jà àfa mi ọtẹ láyéláyé mọ́jà ilé àfa mi ọ̀dà horo gbogbo ọmọ tá àfa mi bí jẹ́ tí wọ́n tún dájú tá àfa mi lọ lójú ẹ̀mí àfa mi náà ni wọ́n máa dára.
آمين. اللهم آمين. آمين. آمين.
Ọlọ́run wọlé abẹ́ síbẹ̀ fẹ́mi náà Ọlọ́run.
آمين.
Àfa bìrẹ̀gàdì farabalẹ̀ kékun fàyè kún mẹ́jẹ̀jọ bọ́ba tí wọ́n débi kún fàyà kúnú àmọ́ wá sí àmín ẹ̀dà níyàn ọ̀ya
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بديع السماوات والأرض
má dọ̀rọ̀ wa ru Ọlọ́run
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
má pa wá lẹ́kún Ọlọ́run.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر.
Má da yẹ̀yẹ́ wálé Ọlọ́run má fọmọ bà wá nínú jẹ́ má fọkọ bà wá nínú jẹ́
قال كذلك الله يخلق ما يشاء.
má fìyàwó bà wá nínú jẹ́
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
má fẹbí bà wá nínú jẹ́. Àmín.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
Má fà wá bẹ̀bí nínú jẹ́. Ẹkún ara májú má fi pa ẹnì kọ̀ọ̀kan wá.
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون.
Àfa pupa nù. Àfa pupa kò sí rẹ̀ sí ní ìlàlẹ̀ yìí. Àmín.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Gbogbo àwọn ọmọ ìyá wa tí bẹ ní múra Ọlọ́run bá mú wọn dé dáadáa.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ọlọ́run o dákùndúró náà gọ́vnà wa Ọlọ́run bá wa kún.
Àmín.
Ọlọ́run ṣamọ̀nà rẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba.
Àmín.
Ọlọ́run ṣàlékún tọ́sọ́nà.
Àmín.
Ọlọ́run ìrànlọ́wọ́ rẹ̀ bá wa mú bá gómìnà.
Àmín.
Má jẹ́ tó ọ́ dàrú mọ́ lọ́wọ́.
Àmín.
Tó.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Àmín.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Má jẹ́ anákàtà tó rí mi ọ̀rọ̀. Gọ̀wá. Má jẹ́ àṣubú kankan yìí lé láyé.
هو الذي يحيي ويميت.
Má jẹ́ àwọ̀ ìkísà kan yìí aṣọ.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Má jẹ́ àjẹgùn gbẹ̀yìn.
آمين.
Tó wá ké fatia mẹ́ta bàbá mi ti ní máa kénu.
الحمد لله رب العالمين.
Ẹja ọ̀nà mọ̀ bá ké.
الرحمن الرحيم.
Ọlọ́run mọ́sá gbà fún
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Àmín.
اهدنا الصراط المستقيم.
Má hàn mí lè mọ̀ Ọlọ́run.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Má dojú tì mí Ọlọ́run. Àmín.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Ṣe fún wa lọ́dún yìí Ọlọ́run ṣe fún mi Ọlọ́run.
مالك يوم الدين.
Ọlá gbogbo ẹ̀yin jàmá yìí. Èyí tó ti ṣe.
إياك نعبد وإياك نستعين.
Ọlọ́run mo dúpẹ́.
اهدنا الصراط المستقيم.
Àmín.
صراط الذين أنعمت عليهم.
Àmín.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
Alham.
Jẹ́ àròjọ sẹ́yìn kan tó kù ni. Bàbá wọn lọ́la wa ọba ìlú Ìlọrin.
Ṣéwù.
Ẹ tún wí kan sí i.
Ṣéwù.
Ẹ jẹ́ ajé okó mẹ́ta.
Ṣéwù.
Ẹni ọba sóore àádúpẹ́ ni. Mo ṣe kinní kan láìpẹ́ yìí. Bàbá wọn sì ni wọ́n wá gbé màálù ńláńlá fún mi. Sẹ́ríkí dírẹ́fà lọ́ba Ìlọrin ni ó gbé wa. Ọlọ́run gbogbo ntọ́ba Ìlọrin bá ń fẹ́ láyé ni kọ́lọ́run máa ṣe fún wa.
Àmín.
Ọlọ́run má dojú ti ọba Ìlọrin.
Àmín.
Ọlọ́run má yẹ̀yẹ́ ọba Ìlọrin.
Àmín.
Ọlọ́run má kan ọba wa Ìlọrin lábùkù.
Àmín.
Gbogbo yòówù tọ́ba Ìlọrin bá ń lọ Ọlọ́run má pẹ̀lú wọn lọ.
Àmín.
Ọlọ́run má bàlújẹ́ mọ́ wọn lérí.
Allahumma àmín.
Ọlọ́run má fi ìlú mọ́ ba Ìlọrin lérí.
Àmín.
Àtàwọn àti gbogbo tí ń jólóye pẹ̀lú wọn.
Àmín.
Ẹlẹ́kẹta yá.
Alhamdulillahi Rabbil alamin. Arrahmani Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ìkẹyà tọ́lá tó gbé.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ àtọ́lá tó pé. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o, kó lọ bá búdúrà yìí mi oníwàsí
àgbáyé àfẹ́ wa dáadáa.
Ìkẹ́ àtọ́lá tó pé.